You understand? Let me play something of Mama Mohbad for you. When Mohbad, say Mama Mohbad, this was just like 3 days. This was okay. This was on the 22nd of September by TVC. Listen to wetin Mama Mohbad talk.
Lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday.
Mama Mohbad talk say Saturday ni mo kúrò níbi bí yìí tó fi wá kú níjọ́ Monday. Ṣé na Monday nurse come inject am wey goosebumps come for im body ni? Because me, I no under na this one me I wan fight. You understand? This place na the place wey we suppose fit dey box ourselves, because anybody no fit go tell me say Mama Mohbad dey lie about thing. Okay, let me play it again so that people can listen in context.
Wọ́n ti lọ report. Mo wá ní òkè, mo tún gbàgbọ́. Ìgbà tí mo wá sí days lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday, ó fẹ́ lọ sí show, ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí 10 days yẹn.
Now, how come when the mama wey give birth to Mohbad talk say her own son don kpai on Monday, she don see the ghost already? Shotobi, because of brown envelope, allegedly, because Odumosu claimed that you should remove yourself from this case because you have met with one of the parties in this case. I remember, me, I dey always like when these people dey fight, because now when they dey fight, they go dey expose their self. You understand? Things wey we no know when they dey do am. Odumosu said that the judge in the inquest should remove herself from this case, and that was after he was fired. Me, I know the people wey bring Odumosu come into the movement, wey comot David Fadile, come put Odumosu. And at the end of the day, person wey talk say DNA, she no go do am. That same court come talk say, oh, DNA monitored by the government. But whereas they dey do private DNA with Mohbad's blood, mama, people are making the mistake of that conversation that VDM. Iyabo no dey talk say na Mohbad child. If na Mohbad child, she go write am in capital letter. She is telling those people say na still Mohbad blood im mama and im brother dey use. No be say e be positive. It's not positive. If it was positive, ah, people like me no go dey now. They go don find us, arrest everybody. But they know that the child doesn't belong to Mohbad because they cannot prove it. They cannot even do DNA. Even when Mohbad body still dey very, very fresh, fresh, like fresh. Adura come talk say he see Afesi Ojo tó wọlé, and his brother could not talk. His brother was using sign language to communicate. Wunmi said that Mohbad was talking. Apapa, they are scared of the truth now.
They don dey flag badly. But
This is the right way, you understand? When you see all these things, you know that the truth wey dey come out, e too heavy for them.
Sorry, I want to ask a question. They said Naira Marley want to tell a side of the story 8 o'clock Nigerian time.
Yes, ma'am.
Yes.
And these people are abusing him.
This is the right
Because I don't see the reason. Yeah. Okay. Okay. Yeah, he want to tell the side of his story. So why are they abusing him? Eh? Why are they are just abusing him and Baba Mohbad together?
Mommy Yeti, Naira Marley doesn't need to inform anybody. Did you see how, what's his name? VDM. He won't tell anyone he wants to bring out anything.
Come out and say whatever you know.
No. This is not about he want to Sherry Toba Ẹni sùúrù, ẹni sùúrù ma.
You keep silent you are shading these people. Naira Marley.
He's saying that he's coming out to tell the side of his story.
Story. Inside.
He need to tell
Tí wọ́n bá wá ń bẹ̀ wọ́n bá ti ń bẹ̀ ẹ́.
This is not mommy kini ẹja, calm down. Oh, ṣé bóun ló jáde ló sọ? So if they are begging him, that means that they are coward. Oh, he's the one that updates that is coming out to say the side of his story. And I think it's going to start when Mohbad with him and when Mohbad die. Gbogbo rọ́tọ̀ gbé sí lórí ó máa sọ. So why are they abusing him? Let him come out and say his side of his story. Kí ló ń ṣe yín tẹ̀mí yín gbọ̀n? Ṣebí he's lying, he's the bully.
Ẹ jọ̀ọ́ mà, Mummy Yétì, lórí platform wo mà?
Mi mọ bóyá platform ẹ̀ náà ni. It could be his own platform náà ni.
Bóyá on Instagram.
Maybe Instagram or yeah. Because he want the whole world.
I say on On YouTube, yes.
Okay, YouTube.
You can see
He want the whole world to listen to him.
On YouTube.
Oh yeah, YouTube. Sorry. He want the whole world to listen to him because
Wọn bẹ́ẹ̀ fúnra rẹ̀ ló jáde tó lóun fẹ́ sọ̀rọ̀ náà. Ṣe bí gbogbo àgbáyé náà ti borúkọ ẹ̀ jẹ́, so ó ti ready ni.
Mummy Bọ̀súnbọ́lá ní Mummy Bọ̀súnbọ́lá ní ẹni sùúrù mà.
Nobody is begging him.
No. Mummy Bọ̀súnbọ́lá ní kọ́ máa lọ tún bẹ́ẹ̀ pé nǹkan táwọn ń sọ nìyẹn, pé kọ́ máa lọ tún bẹ́ẹ̀ lẹ́yìn.
Wọn lè bẹ́ mọ́ o.
Nǹkan tó ń sọ nìyẹn.
Ebi ti ṣẹ́jú. Even Naira Marley òun gan regret pé òun forgive o.
Eléyìí ti kọjá bẹ́ẹ̀.
Mummy Elizabeth, Naira Marley fúnra rẹ̀ tó filẹ̀ fọlọ́run.
Huh?
Naira Marley fúnra rẹ̀ tó filẹ̀ fọlọ́run ní last 4-5 weeks, òun fúnra rẹ̀ ti rí evil táwọn tóun filẹ̀ fọlọ́run tó fẹ́ ṣe fóun tóun gùn bá wà careful. So justice for him is justice for Mohbad. Same enemies ló ń share, so they are coming down. Make Naira Marley come out with evidence, because that's the only way he can convince our minds. We love evidence so much. Show us the chat. Anybody that have talked about Mohbad with you, show us.
We love evidence o.
Expose them.
Oh.
Yes.
And Naira Marley máa really tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí. Yes, Ọlọ́run á jẹ́ kó lè sọ̀rọ̀. God will help him to talk.
Because he knew that if he did it on Instagram, ọmọ máa wà fún kò ní lè concentrate. That's why he's using YouTube platform.
YouTube, yes. Ah, Ọlọ́run ṣeun o.
Ah, mo ṣe èmi ṣe dúró lórí point
I believe
Mohbad will get justice.
mi.
Well done o.
I'm sure VDM.
And that my point is
Well done, Mr. Ejas. Welcome.
Ẹ pẹ̀lẹ́. Good morning. Good
I believe VDM.
Daddy Vengeance, I just fún mi ní 2 minutes.
Good morning, Mr. Vengeance.
That this my point tèmi ń sọ ní pé ṣe rí ẹ mọ̀ pé ọwọ́ jọwọ́ lọ when Abu Ebel nígbà tó jáde nígbà yẹn tó sọ pé kìnìún kan ó ti jẹ́wọ́ fún mi, ẹ mọ̀ pé they came for him, they àwọn they came for him, they came for him. So that's why èmi mi ò, it's not as if wípé mò ń bá jà as in, or something, wípé ṣe rí these people kó rọra nǹkan tó bá fẹ́ fi bá wọn jà, má jẹ́ kí wọ́n wà aware that you want to fight with them, because once you prepare them, you are in step 5, wọ́n ti dé step 10 ahead of you. But mo mọ̀ yí pé Mohbad fún ara ẹ̀ kò ní jẹ́ kí Naira Marley gan kó sinmi tí ò bá tí ò tó yá.
Mummy Bọ̀sùn. Mummy Bọ̀sùn. Ṣé ẹ mọ̀ pé case yìí, that WhatsApp group, ó liberate èèyàn bíi Davido? Ó mọ̀ pé ọ̀tá òun ni Dre at this time. WhatsApp group yẹn expose many many pretentious people around these people. Even Naira Marley ò mọ̀ pé Jigan ó lè wà nínú àwọn tó ń plan. So kò síbi tí anyone hiding anybody at this time or accepting ẹ get ojú wọn ti là, bèbí ti ṣẹ́jú. Tóun gan bá máa sọ̀rọ̀ nísìnyí, ó mọ̀ nǹkan tó jẹ́.
Mummy Bọ̀súnbọ́lá, ṣẹ́rí Naira Marley case is different to Abu case. Naira Marley is like wọ́n gbé wọ́n bíi pé wọ́n gbé ikú Mohbad lé lórí ni o. Wọ́n fẹ́ bring it down. So it's totally different to Abu case. Abu, they did not call Abu on this case of Mohbad. Tí kò bá ń jẹ́ pé voice record tó jáde, Abu ò ní bring Abu involved. So Naira Marley is the whole world thinking that
Mummy Grace, Mummy Grace, mo èmi mo ní trust issue ní. Ah, that is òun ló dẹ̀ máa kó èmi yọ because I don't put mi ò ń gbéra mi sílẹ̀. That's why I don't anybody disappoint me.
Good morning o.
That's just it.
Good morning, good afternoon, good evening o. Good morning, the host, Apapa. It is a good thing that we have Celeste on the platform now.
That Sele has now seen the light and they have seen the reason why we are defending Babaloba. I don't want to go back to the past, but there will always be a blast from the past. You guys could remember Sele was also one of the dissenting voices against that man and against us. That were
One we God do ló ń control Sẹ̀lẹ̀ ńgbà yẹn, gbogbo chat wọn mu ní.
So the issue ni pé if ẹ tó bá ń kọ́ ní nǹkan tó bá ń ṣe, well, don't let me go to that side anyway. Well, it's a good thing ni pé Sele has probably seen the light now and he has seen that those of us that we are defending that man, we are the only people that are upright in this cause of justice. If you are not defending that man, then you are on the other side of the justice. Let me put it and rest it there. And then please, I read it that Naira Marley said he's coming out today. Naira Marley is coming out, but I wouldn't say people should overhype the expectations from Naira Marley. What Naira Marley will come and do to you, will come and tell us, is to give us answer by elimination method. Naira Marley will not come out. For what I see, oh, Naira Marley will not come and tell you this is how Mohbad kpai. But Naira Marley will come and tell you pé òun kọ́ ló ń pa Mohbad, òun ò dẹ̀ wá lára àwọn tí Mohbad ti kú. But if anybody is expecting so much more than that from Naira Marley, well, there's no problem. When we get to the bridge, we'll cross it. Do you understand?
Vengeance, he said he's coming to tell his side of his story.
Of course, that's it.
Ẹ̀bùn kò lè sọ pé òun mọ kú tó pa.
Yes, that's Yeah.
because it's not there.
So his own side of the story náà ni pé wọ́n parọ́ mọ́ ọ ni o, pé báyìí báyìí dẹ̀ lòun mọ̀ lórí Mohbad. But he will not go and tell you pé kí ni investigation sì rí. And me, I will continue to tell you, àti Naira Marley o, àti gbogbo àwọn hip hop artists tó wà ní Lẹ́kì o, gbogbo wọn pátá ló mọ ikú tó pa Mohbad, gbogbo wọn pátá ló mọ ìdí tí Mohbad fi kú, gbogbo wọn dẹ̀ ni wọ́n mọ̀ pé bàbá Liam ó wà níbí kan, gbogbo wọn pátá ni wọ́n ń ṣọ́ ẹ̀rọ ẹnu wọn. I said it for one platform today pé ìjà ọ̀rọ̀ issue yìí, ó dàbí ọgbọgbọ́n tágbàlagbà fi ń sá fún màálù ni. All of them, wọ́n mọ màálù, so each of them, wọ́n ń try láti yẹ ara wọn kó nínú equation ni, wọ́n ń try láti wà careful. That's the truth of the matter. Do you understand? So the Marley should come around, shed more light ibi tí Baba Liam bá aláì láti sọ̀rọ̀ dé. He cannot sọ̀rọ̀ more than ibi tí Baba Liam bá aláì láti sọ̀rọ̀ dé, and he cannot speak against Baba Liam. He cannot speak about àwọn tó pa gangan. Do you understand? That's the fact. Do you understand? So let him come and say whatever he wants to say, and let him come and continue to exonerate himself, because truly he was not there when they killed Mohbad. Àwọn tó dẹ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ lórí, I will keep saying it. Ká ní pé kò sí Baba Liam in the picture ni, wọn ti bí Ìyábọ̀ Òjó dáa kó ṣerú nǹkan tó ṣe fún Naira Marley yẹn, kó má kú sẹ́wọ̀n. Bàbá Liam tó wà ní picture yẹn gangan, òun náà ni Naira Marley náà ṣe ra ń sọ ìjà tó ń bá Ìyábọ̀ Òjó ló ṣe ń sọjà tó fẹ́ fi bá ja ìjà pé pátápátá là ń fọ́jú, because ó mọ̀ pé there is a uniting there is a power of unison somewhere, there is a uniting factor, there is ẹja ńlá tó ní bú tó yẹ pé they must not talk about. Ẹja ńlá tó ní bú gangan, òun dẹ̀ ló ń danú búrú. So àwọn ẹja kéékèèké, wọ́n lè máa bára wọn jà, wọ́n lè máa bá ara wọn jà. Àwọn olóhùn tó máa jáde méjọ́ tì ní pé ẹ má jáde bí ọ̀dọ̀ ẹja ńlá tó ní bú. Ẹja ńlá tó ní bú gangan, òun ni má sọ̀rọ̀ nípa ẹ̀, má sọ̀rọ̀ kàn. Òun gangan dẹ̀ ló mọ nǹkan tó ṣẹlẹ̀, òun gangan ló mọ bí Mohbad ṣe bó ṣe dẹni àná. So if anybody will now talk without talking about ẹja ńlá tó wà nínú bú, everybody can just start talking about for himself pé ẹ má dàlé mi lórí o, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ẹ má dàlé mi lórí, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ẹ má dàlé mi lórí, mi ò mọ̀ ń pa ẹ̀. Ẹ má dàlé mi lórí, mi ò mọ̀ ń pa ẹ̀. Ok, ta wá ló wà, ta ló wá ló mọ̀ ń pa ẹ̀? Ẹ wọ́n ní pé ẹ kìnìkan kìnìkan ojú olóko wú gbùdùgbùdù, ẹ agbọ́nsẹ́ ìkàmùdùnsẹ́ ojú olóko dẹ̀lélẹ̀ ó gbùdùgbùdù. Ó yá, ta wá ní gẹ́gẹ́gẹ́gẹ́ tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀ tó fi wá di pé ó di pé ó lè dẹ́ndẹ́ndẹ́ báyìí? Ẹ sẹ́ni bọ́yì tó lè sọ̀rọ̀ ń pa yẹn. Everybody just doing a justice of exoneration. I'm not the one, no. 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 Wọn everybody ń sọ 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 sọ, and the same preach oninamali máa sọ fún wa, even though kò sínú ilé àwa náà mọ̀ pé kò sí lára àwọn tó pa, but the truth is all of them know ọmọ wọn ọmọ ẹ tó pa. And then nìkan sọ̀rọ̀ Dre àti DRE àti DMW àti Davido. Up to today, ṣé Davido ti ṣe, Davido ti sack DRE ni? Davido sack DRE now. Nígbà táwọn kan sọ pé Davido ló fún bàbá ní ₦2 million, kíní kan DRE ló fún ní 2 million. Up to today, ṣé Davido make any comment about that ₦2 million ni? Kò wá síta náà, kò wá disclaim anything now. So all of them, they know so deep about the death of Mohbad.
Gbogbo wọn pátá ni ò fẹ́ sọ òótọ́. Ìjọba mọ̀ pé ẹja látọ̀ ànúbú òun gangan òun gangan ni center of the issue, and they don't, nobody wants to talk about him. Nobody wants to risk anything for him because of this justice for Mohbad. So normally we come, we are going to wait for him. We hear what he want to say, but it's going to boil down to the same point. Ẹ má wàá kú Mohbad wá sọ́dọ̀ mi o, èmi kọ́ ni mo pa o, táwa ló pa á, èmi ò mọ ẹni tó pa o. That's the same thing he's gonna say. So God bless him o. Let him come and tell us pé nǹkan ló pa àná, pé nǹkan ló pa. We know that one, and that is it. God bless you all.
Thank you, General Avenger. You see, when this boy, Naira Marley, did not come out, people are saying that Naira Marley need to come out and talk. Naira Marley need now. He make an update. Ẹ jẹ́ àní sùúrù. Naira Marley ò sínú ilé. Àwọn tó wà nínú ilé ló lè sọ fún wa, not àwọn tó wà ń ta. Even if the whole world know what pa Mohbad, àwọn tó wà nínú ilé ló sì máa sọ. Even kí bàbá Mohbad mọ kú tó pa Mohbad, bàbá Mohbad gan ò lè sọ. Even Blessing, mo ti sọ kínní rí, àwọn tó wà nílé gangan gangan ló lè sọ kú tó pa Mohbad fún wa. And the main close person with Mohbad is Adura and Wunmi, because tá a bá nàka síta, tá a nàka sínú ilé, then it's like we don't know what we are looking for. Those two people, those two close and family sí Mohbad, òun ní Àdúrà àti Wunmi. So Naira Marley bá mọ̀, á ní òun mọ̀ o, ṣó ṣojú ẹ, kò ṣojú ẹ, wọ́n sọ fún mi ni. Ta ló sọ fún ẹ? Ẹni tó dẹ̀ sọ fún wa ní òun kọ́ lòun sọ o. Ṣàtìríbi tá à ń lọ. So èmi ò mọ. Ó jáde. Mo rántí ìgbà tí Lizzy Anjorin sọ fún ìyá ẹ pé tó bú ìyá ẹ, ṣé kò yẹ kí ìyá ẹ jáde? Wọ́n fẹ́ gbẹ́rù, wọ́n ní plan kan, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n tún fẹ́, wọ́n sì fẹ́ rán lọ sẹ́wọ̀n. Ó tún fẹ́ jáde, ó fẹ́ sọ side of his story. Kò sọ pé wọ́n pa Mohbad, side of his story ló sì fẹ́ sọ. Ibi tó ti ń sọ làwọn náà máa ti rí nǹkan kan mú jáde ńbẹ̀. Ibi tó ti ń sọ làwọn máa ti rí nǹkan kan mú jáde ńbẹ̀. Bí kò dẹ̀ sọ jù, because the whole world ló rò pé àwọn ọmọ youth wa, àwọn ọmọ wa, wọ́n rò pé Naira Marley ló pa Mohbad. Kó tó fẹ́ fi lọ sí orí YouTube nìyẹn, nítorí àwọn ẹranko tí Ìyábọ̀ tó ti bridge, tó ti kó jọ, tó ti recruit, tó ti mọ̀ pé òun fẹ́ máa pa àwọn ọmọ ológo wa ní. So a máa lo àwọn ọmọ wèrè tó jẹ́ pé wọn ò níran, kí wọ́n sì máa sọ̀rọ̀ Naira Marley pé he should come out and tell us how he bully Mohbad. No, you don't need. Naira Marley ò yẹ 2 years rẹ now, yẹ kẹ́ send evidence síta ní now. Ṣèbí evidence pọ̀kú for your hand. Even Iyabo said that they've give the police, Nigerian police, the evidence. Because if not so, a lot of irú èmi agan béèrè question lọ́wọ́ Naira Marley pé Ìyábọ̀ Òjó ní wọ́n ti kó evidence of bullying that you bully Mohbad fún ọlọ́pàá. Màá béèrè irú question yìí tó bá wà lórí Instagram. So we need ẹ mọ̀ side the story ẹ̀ ló fẹ́ sọ, bí bóyá bí Mohbad ṣe rìn dọ́dọ̀ ẹ̀, bí Mohbad ṣe kúrò, bí ìgbà tóun gbọ́ pé Mohbad kú, òun number one tó fún wa ní update wípé ká wo inú ilé, not outside. But Ìyábọ̀ Òjó, update ẹ̀ ló ń kà tó fi ń ṣe ṣóńjọ yẹn. Ìyábọ̀ Òjó distract wa. Òun ló tọ́ka sínú ilé náà pé ẹ ṣèbínú ilé ló kú sí, àwọn ta ló wà pẹ̀lú ẹ̀, ta ni nọ́ọ̀sì tó gun lábẹ́rẹ́? Gbogbo question yẹn lọmọ yẹn béèrè lórí update yẹn, but people didn't look at that. Emotional àfi carried away. Tó òun gangan náà sọ̀rọ̀ fún wa náà. Ẹ o, Mommy, blood of Jesus.
Ṣẹ́rí, exact. Naira Marley ti point wà níbẹ̀rẹ̀ kìíní yẹn, ó point. Nobody, kò sẹ́nì kankan tó lè sọ pé bóyá bàbá baby ló wọnú ilé wá padà. So the main thing ni boy yẹn ti sọ. Naira, ó ní àwọn wo ló ń wà nú ẹ̀ nínú ilé pẹ̀lú ẹ̀. Let them mention all those people accountable for it. Àwọn tó wà nínú ilé gangan ni problem. Àwọn ni kán dì mú seriously. Ah, a lè máa wo àwọn tó wà níta náà.
Is there anyone want to speak so you can unmute your mic?
Mummy èsì, mo rántí pé Naira Marley sọ̀rọ̀ nígbà yẹn. Question tó dẹ̀, answer tó dẹ̀ ọkọ̀ fún wa ni wípé ó ní boná gbé Mohbad yà nígbà tó bọ̀ láti show.
Ó ní báwo ni nọ́ọ̀sì ṣe dé inú ilé? Ó nígbà tí nọ́ọ̀sì dé inú ilé, kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Ó ní kọ́ndẹ̀ bí gbogbo àwọn tó wà ní surrounding Mohbad pé kí ló fi ṣe Mohbad. Bó ṣe kọ headline ẹ̀ nìyẹn lọ́jọ́ yẹn tó pé mo ti rántí. Bọ́lá pé Ìyábọ̀ ta ló ń focus nígbà yẹn, kò jẹ́ ká gbogbo question tí Naira Marley béèrè àròtí béèrè rárá. Ó ní gbàgbà ìgbà tó ń gbé bọ̀ láti show, níbo náà ń gbé yà? Ah, chai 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 chai.
Ẹ káàsán mà, ẹ káàsán mummy 8070, ẹ káàsán mà Sẹlẹ ẹsẹ, ẹ káàsán mummy Bọ́súnbọ́lá, mummy Elizabeth, mummy Elia, General Vengeance, Apapa, Labubu and all the commenters. Good afternoon, everybody. Yeah, ṣé ti rí ibi tí èmi máa lọ ní ọ̀rọ̀ ipe Naira Marley fẹ́ sọ side of his own side, kó sọ his own side, ṣó yé yín? At least one or two points máa jáde nínú nǹkan tó máa sọ. Wọn kò sí bó ṣe máa sọ̀rọ̀ tá à ní rí one or two things nínú nǹkan tó sọ. Kò lè fún wa ní accurate answer nǹkan tó pa Mohbad, no, because tá bá rí the way tí nǹkan tí wọ́n ṣe nínú group chat yẹn, kò sí ẹni tí Ìyábọ̀ tí kò direct other side. Ṣó ti ká ní pé kì í ṣe pé ká ní láti ilẹ̀ láti face àwọn tó wà nínú ilé. Even mo fẹ́ lè sọ pé ká ní pé bí VDM ṣe sọ láti ilẹ̀ nípa DNA, ká ní àti wo through DNA yẹn, tá ti wo àwọn tó wà surround Mohbad láti ilẹ̀ ni, àá ti get real answer. Bẹ́ẹ̀ torí pé direction tí wọ́n fún wa, táwa tó ń direct wa lọ sí outside, lọ sọ́dọ̀ Naira Marley, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn rí bó ṣe rí lónìí. But ó bà ní kò bàjẹ́ rárá, ó bà ní kò bàjẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ VDM tó direct wa padà sínú ilé, because tó o bá direct wa padà sínú ilé ni, níbi tá a wà lónìí, a ní sí níbi tá a wà lónìí. And ó dẹ̀ ná kí lórúkọ ẹ̀, VDM, ó ná ní many many time káwa gọ́gọ́ tó gbà láti wọnú ilé, cause àwọn tó wà nínú ilé gangan, àwọn náà point síta fún wa, wọn ò fẹ́ ká wọnú ilé. Wọ́n dẹ̀ à ń gbogbo wọn dẹ̀ mọ̀ pé ká ní gbogbo wa gbà yẹn, tá a bá wọnú ilé ni, tá a bá wọ ọ̀dọ̀ wọn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí àti get wọn. Àwọn náà work ẹ̀ through script tí Ìyábọ̀ ń kọ fún gbogbo àwọn host wa nígbà yẹn, tí Ìyábọ̀ lò láti fún wa ní another wrong narrative. So nǹkan tó fi dàbí pé òjé wọn ó jẹ wá nìyẹn. But kẹwàá tó wà wò ó, nǹkan tí wọ́n fẹ́ sọ ní 2025 tí wọ́n ti sọ, the real nǹkan tó máa sọ ní 2023 October. And kẹ́dẹ̀ máa wò ó, ṣé pé ìyá Mohbad máa ń sọ ipe kí bàbá Mohbad fi autopsy àti toxicology lẹ̀, ipe tó bá ṣe ní 1,000 time pé wọn ò lè get any answer. Ẹ̀rí pé nǹkan náà ló padà ṣẹlẹ̀, ipe kí bàbá Mohbad, ìyá Mohbad sọ pé DNA ló yẹ kí wọ́n ṣe. Ṣó ti yé yín? Ipe DNA ló yẹ kí wọ́n ṣe, pé kí wọ́n má wulẹ̀ ṣe wàhálà láti sọ pé wọ́n fẹ́ ṣe autopsy mi, torí pé gbogbo nǹkan tó ń lọ lórí group chat yẹn, Ìyábọ̀ ti sọ fún ìyá Mohbad, ó ti sọ fún àwọn tó jọ wà nínú ilé ipe no matter how, pé ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan tí wọ́n lè rí nínú autopsy yẹn, because ó dá tí ó torí pé wọ́n dẹ̀ ti mọ̀ pé kò sí nǹkan tó lè rí náà ló jẹ́ kí wọ́n at least the other kìíní syringe tí wọ́n rí, tí wọ́n sọ, tí ẹ̀ Àìlára sọ, kí ló dé tí wọ́n ò mú syringe yẹn kalẹ̀ fún ẹni tó fẹ́ bá wa ṣe private autopsy àti toxicology? Kọ́síká ní pé private autopsy wa tó fẹ́ bá wa ṣe, ká ní wọ́n mú syringe yẹn lẹ̀, tí wọ́n bá rí ni wọ́n máa get syringe, wọ́n máa get dosage lára Mohbad. So gbogbo ọ̀nà ló fi cover up láti má lè jẹ́ kí wọ́n get the real kini result lára Mohbad. Àmú ìdẹ̀ nígbàgbé máa fẹ́ lè kú. Bukky Jesse sọ̀rọ̀ yẹn nígbà tí result ti wá, Tí private autopsy wá jáde, Bukky Jesse sọ pé òun bẹ́ẹ̀ lọ bọ̀dá Múyìwá wípé why tí result yẹn fi jáde bẹ́ẹ̀ yẹn. Bọ̀dá Múyìwá, Bukky Jesse sọ pé bọ̀dá Múyìwá sọ fún àwọn wípé tí wọ́n bá gbé the real result autopsy private one tí àwa ṣe, tó bá gbé jáde, wípé ó máa lead sí protest. Bukky Jesse sọ nígbà yẹn pé nǹkan tí bọ̀dá Múyìwá tó fi fún àwọn ní answer nìyẹn, and that's the reason tí wọ́n fi ṣe fún wa ní balabulu result tó jẹ́ ti tiwa. Package yẹn ni wọ́n ń ṣe tí wọ́n fi sọ pé wọ́n ò ní jẹ́ kí anybody ò ní open result yẹn kó tó dé ọ̀dọ̀ magistrate láti kà fún public. Ṣe understand? But no matter how nǹkan tó wù kí wọ́n lè ṣe, àwa mọ̀ wípé kì í ṣe the real result ni wọ́n gbélé wa lọ́wọ́, torí pé wọ́n fẹ́ support government ni wọ́n ṣe mú result yẹn fún wa láti fi cool tension wa so that kò ní lead sí protest. But kò sí nǹkan tó ìbàjẹ́. Mohbad lòun fẹ́ gba justice, government sọ pé bákan ni. Mohbad lòun need justice, government sọ pé bákan ni. Even to the president level, Mohbad ò bẹ́ẹ̀ ní kankan ṣeré, kò bá anybody, kò bá fi ṣe yẹ̀yẹ́. Kò sí ọ̀nà tó nǹkan wọn lè gbà, kò sí ẹni tó nǹkan wọn lè mọ̀, kò sẹ́ni tó nǹkan Ìyábọ̀ Òjó gangan tó jẹ́ kíní admin wọn kó lè mọ̀. Mohbad máa gba justice, ó máa gba justice. Àwa tá ti dúró, ẹ jẹ́ ká dúró. Mo mọ̀ pé a dúró, ẹ jẹ́ ká dúró. Ìbá jẹ́ 10 years ni wọ́n tó ready, Mohbad máa fún wọn lọ́rùn tí wọ́n máa fi gbé, tó máa fi fún wa ní real justice fún Mohbad. Àwọn náà mọ̀ òótọ́. Àwọn ọlọ́pàá ń sọ wípé our hands are tight. Ọwọ́ ọlọ́pàá tó tight yẹn, torí pé ó ní èèyàn kan tí gọ́ọ̀mẹ̀ntì gangan tó ń ṣètì ní, ó ní ẹni tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n protect ni. If not so, ọ̀rọ̀ justice for Mohbad yìí is a simple case, because ojoojúmọ́ ni Mohbad ń tọ́ka, ojoojúmọ́ ni Mohbad náwó ló ń fún wa ní kí o pé báyìí ló ṣe ń lọ, because gbogbo àwa tá dúró lẹ́yìn bàbá, gbogbo wa là ń ronú dáadáa. Ṣóyè gbogbo ojoojúmọ́ ló ń sọ fún wa, ló ń náwó sí Wùnmí pé Wùnmí ló pa òun. Kò tá bá rò lọ, tá bá tún wò ó bọ̀, direction yẹn, ọ̀dọ̀ Wùnmí ló ń lọ. Bó ṣe lọ sọ́dọ̀ Wùnmí ló náwó sàdúrà, ló náwó sí Light, that's Liam, because Mohbad sọ wípé it's not Mohbad Junior, his name is Light. So ká dúpẹ́ lọ́wọ́ Mohbad tó sọ ọmọ yẹn ní Light. Bí ó ṣe jẹ́ pé kì í ṣòun lónìí, ó ní Light ni. So gbogbo ọwọ́ Mohbad ló nà sí Wùnmí, ó nà sí Àdúrà, ó dẹ̀ nà sí Eliam, which is Light. So ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀, we are not shaking. Kò sígbà tó mú tó bá sọ pé àwọn ready láti fún wa ní justice, we dey gidigba with Baba Mohbad. That's the last man standing tó dúró fún the whole universe, tó dúró fún àwọn ọmọ Nàìjíríà, torí Baba Mohbad gangan, kì í ṣe tí Mohbad ló ń jà fún mọ́. Baba Mohbad ń jà fún àwọn youth wa kọ́ má, because Mohbad ti lọ, Baba Mohbad ò lè rí Mohbad mọ́. Ṣùgbọ́n Baba Mohbad stand, kò tí Baba Mohbad sọ pé àwọn ò fẹ́ justice mọ́, pé fitness tí wọ́n ń yọ wọ́n lẹ́nu yìí, ó ti sú àwọn, ẹ jẹ́ kó wọn lọ sin ọmọ àwọn. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe. Ṣùgbọ́n Baba Mohbad fẹ́ sọ wípé ó fẹ́ dúró pé kí orú nǹkan bẹ́ẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ sáwọn youth wa mọ́, kí àwọn tó wà ní other country kí wọ́n lè máa wá sí Nàìjíríà, kó lè máa rí Nàìjíríà gẹ́gẹ́ bí ibi ìsinmi, ibi tó ní àlàáfíà láti dúró, tí èèyàn kan ò ní ṣe pé mo ti pa, mo ti pa gbé. Kò sí nǹkan tí anybody fẹ́ ṣe, torí pé mo ní àwọn èèyàn tó máa shield mi. So nǹkan tí bàbá Mohbad ń jà fún nìyẹn, and that's why tí gbogbo àwa náà fi support bàbá yẹn. And number two, Àwọn host míì tó ti lọ, wọ́n ti ń dé padà. Kì í ṣe nípa Celeste ni mo tún sọ yìí o. Ṣóyè yín? Mi sọ nípa Sẹ̀lẹ̀ o, but àwọn míì, torí mo ti tún rí Sakeke, mo ti rí láàárọ̀ yìí tó ti open platform, and gbogbo wa la mọ̀ bí tí Sakeke Sakeke ló ń jẹ́. Àmì ìmọ̀ tó ń jẹ́.
Sorry, mummy, blood of Jesus. Ẹ jẹ́ má bínú.
Yes, Mummy.
Ṣé VDM tún ti jáde ni?
Yes, ma'am. Ṣé VDM ṣé láàárọ̀ yìí? Ah, bóyá ó dẹ̀ mo rí pé ó wà online, bẹ́ẹ̀ tí mi ìmọ̀ nǹkan tó sọ gbà yẹn. Yes ma. So many hosts tí wọ́n, àwọn tó ti lọ, wọ́n ti tún padà. Nǹkan tẹ́mi fẹ́ sọ fáwọn host ti wá, mi ì sọ nípa ẹsẹ̀ mọ́ o, mi ì sọ nípa tiyín o, kàbá rò pé èyí ni mo rí ìfẹ́ sí o. Tẹ́ mo ti gbọ́ kí n tó join, kí n tó bọ́ sórí platform, mo ti wà lórí comment section, mo dẹ̀ ti gbọ́ many things nǹkan tẹ́ ẹ sọ.
Thank you, ma.
Please let me land, please. Mo ṣó ti yé yín, but mo fẹ́ káwọn tó jẹ́ tiwa, ẹ jẹ́ ká watch wọn. Nǹkan tá a ti labour fún over 2 years ago, ẹ jẹ́ ká wò wọ́n dáadáa. Ṣó ti yé yín? But ajẹ́ èèyàn, àìtè máa ń accommodate, àìtè máa ń accommodate àwọn èèyàn. Ẹ jẹ́ ká watch. Ṣó ti yé yín? Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. So justice yìí. Oh, so mi sọ̀rọ̀ mọ́ látẹ̀kan. Yeah. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé àwọn ní kinní tó ṣẹ̀ dé padà. Ẹ jẹ́ ká wò wọ́n dáadáa. Ẹ jẹ́ ká fojú sílẹ̀, ká wò wọ́n dáadáa. Ẹ má jẹ́ ká kàn sọ pé torí pé wọ́n ti dé padà. No, torí pé a mọ ibi tí wọ́n belong sí nínú WhatsApp group. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò wọ́n dáadáa ká tó gbára lé wọn. Mi ì sọ nípa ẹsẹ̀ o, mi ì sọ nípa ẹsẹ̀, but many wọn tuntun dé padà. Àwọn míì máa àwọn míì tó bá padà la máa gbọ́dọ̀ tún máa rí ẹlòmíì nù wọn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká watch. Lágbára Ọlọ́run, àdàmàgbà justice fún Mohbad kọ́kọ́ níṣẹ́ nìkẹ́ nínú wa. So thank you very, very much. Justice for Mohbad. Apapa, talk now.
Thank you, General Blood of Jesus, for the advice. You see, justice for Mohbad is not actually a court, especially those of us that you are supporting Baba. Do you understand? We are just the light in the midst of darkness. Do you get it? So if anybody has gone away and is coming back, it's not like accepting him or accepting her or not accepting her or not accepting him. Do you understand? It's about just listening to that person. Anytime he says something meaningful, you can be on the comment section. If you want to climb, you can climb to give the submission. Anytime he or she goes into his realm of madness again, you kofun, you deal with him or her as it comes. So what you can be doing is what is it, instantaneous assessment and judgment is what you can be giving to those kind of people. Do you understand? Because to be truth be told, you cannot be rest assured about their loyalty. That's the truth of the matter. Do you get it? So you just look at them as being flexible. They can do whatever they like today. Tomorrow they can do whatever. So you just address them as they come. You give them everyday assessment. You give them instantaneous assessment. Ẹjọ́ tó bá sọ nǹkan tó wà okay, fine. Wọ́n bá dẹ̀ sọ nǹkan tí ò mọ́pọlọ wá, you stand against them. Do you understand? That is it. It's not that we accept it or accept, don't accept it. No, no, no. It's not issue of we are accepting somebody. We are not ṣe incite anybody. They ṣe ìrìbọmi for anybody. There's not like baptism into this church or into this group or into this whatever. No, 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 no. By their fruit you shall know them. Ìwà ìwà ò kí ń foníwà sílẹ̀. Do you get it? So the best you can do, just Be looking at them, be assessing them. Don't rely on them. Don't expect too much of them. The day they behave like human beings, treat them as human beings. The day they behave like animals, treat them as animals. That is it. When you do it like that, there's no way you'll be disappointed. Do you understand? And that is how you go about injustice for Mohbad, especially those that have been very, very unstable. So just assess them and deal with them in that manner. So peace will reign. Thank you very much.
Oga Vengeance, Vengeance. Yeah, peace will reign. The most important thing is that we get justice for Mohbad, regardless of how the journey might look like. The most important is when you look back and you see what is wrong and you correct it immediately. Just like I said earlier, anyone that is still abusing Joseph Aloba after everything that VDM has exposed, that person needs to be mentally checked, or that person is part of those people. So it is clear. The most important thing is we get justice for Mohbad, because getting justice for Mohbad, we exonerate the confused people. Getting justice for Mohbad is justice for VDM, justice for Baba Mohbad, justice for Naira Marley. We all share the same enemy. Enough of them coming in between us and manipulating us against each other. So far, so good. They have said so many things. So they've perpetrated a lot of things. But one thing that I know is I have always kept record and I've always exposed evil. Some people are saying Celestia abused Baba Kiniko Kiniko. I have stopped talking about Baba since the day that I saw clearly with evidence that I exposed of that person saying Baba Mashewon, Baba, as early as November 2023. And I'm happy VDM is showing everybody evidence. So let the work of our hand and our motive and our hearts judge every one of us. You get abusing Baba is not going to turn me to who I want to be. You understand? If I've done in the past, which I am very sure I have only been a constructive critics of some things that I was expecting Baba to have done. And now we can see it clearly. And every one of them that have manipulated us against Baba, God will punish every one of them. And to Baba, justice for you, justice for Mohbad is very important, because once you get justice for Mohbad, every one of us are going to be happy. So, yes, Baba Mohbad. Well, I've always been, in fact, I've taken swords many times for Baba. The only people that are going to be somehow at this time are those who really do not know who Sele SA is in this movement. You understand? When I had issues with this beautiful camp was when the influence of Odumosu and Lagata was there. And I thank God that they have been exposed. So, glory to God. Baba Mohbad, my apologies. God will grant you that justice for your son. And those that are praying for you to leave Lagos, they are going to run. They will not leave Lagos, but they will be in jail in that Lagos. And the whole world will celebrate you and congratulate you. And so shall it be. So, yeah, DNA is a must. Thank you, everybody.
All right. Thank you, Sele. We just hope that you continue to work according to your conscience this time around. I don't want us to go back to the Egypt concerning your case, and I don't want us to give it unnecessary aura. If you have If you have said you have turned a new leaf, no problem.
Mr. Vengeance.
People should treat you according to the words of your mouth. Do you understand? So that we don't give it unnecessary attention. Do you get it? So now you know the truth. No problem. Let the truth set you free. And like I've said, everybody has got conscience. The Bible says, "Tí o bá ṣe rere, ara kì yóò yá ọ." So if anything anybody has done in just so bad, if your conscience has told you what you are doing is right, and at the same time your conscience turns around to say, no, stop doing the way you have been doing before, start doing this one again, Yeah, let your loyalty be to your conscience and let everybody defend whatever you see to be the truth. One thing I know is that there's not been anybody that has come against Babaloba in the past or in the present that will not or that has not met his or her Waterloo. You get it? That man has not committed any offense. And that's why I think that some of us have become unrepentant supporter of that man because we have not seen anything evil in anything he has done. It might be true some people have made him to make some mistakes, to commit some blunders which are naturally were not intentional. Do you get it? But the best you can still do is to support him. That even in that condition, you will stand by him. The people want us to leave him. They want him to be isolated. They want him to feel dejected. They want him to go into depression. They want him to even be locked up in jail without having anybody by his side. But because we know their motive, we know their plans, that's why we are standing against their plans. You get it? That has been their plan since the inception. And that's why they think that they cannot defeat that man. Because the more they try, the more the likes of us and the likes of many people, you understand, we are ahead of them. Even before their plans materialized, we already got to know what their plans were, and we already nipped them in the bud. So that's why they see us like, ah, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn kóòtù ni wọ́n, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn kìnnìkan kìnnìkan ni wọ́n. Irọ́ dẹ̀ ni. There's no court anywhere. Do you understand? It's just that God has been helping us to stay with that man. And it's been close to 2 years. Even not because of people like Jenna 870, Gladiator Bosubola, Elion, Jenna Blood Jesus, Gladiator Peace, Prince, and so many people like that. Only God knows what would have happened to that man today. But thank God, people have been defending that man. And it's because of people like that that has given people like Sele the opportunity to just come around and see the truth and see the path of holiness in this cause of justice. Say, "Okay, I know I missed it at certain point, and let me come back." Do you understand? So if you are saying you are back, no problem. Continue to work according to your conscience. The Bible says you shall know the truth, and the truth shall set you free. Now, if you say you have known the truth, and then you are not free, who am I to now start condemning you? Do you understand? Aha. So no problem.
Honorable Vengeance, Gladiator Vengeance.
Okay, yeah. Thank you.
Please give me 1 to 2 minutes with Sele. Leave me and Sele. Oh, no, no come in between us. Oh. Sele, now because of you, I come up. Hmm? In the beginning, there is word. In the beginning, there is Sele. In Justice for Mohbad. Sele was doing perfectly well, giving a handsome, good narrative, giving a tough critical analysis when it comes to Justice for Mohbad. But when the serpent came, he gave Sele a fruit. Sele take it and he ate. Ama.